Island. Àwọn èèyàn protest bíbá ẹni, enough is enough. Wọ́n ní kò ṣẹlẹ̀ sàn 2023. Live Lagos Island. Ẹ ṣe no election 2023 o. Live at Lagos Island. Wọ́n ní enough is enough, pé kò sí election ní 2023. Wọ́n ní business àwọn ti struggle, àwọn ti tire of bad government. They are many o. They are many o. Ààrẹ jù báyìí lọ o.
Ẹ jọ̀ọ́, kí ni àdúgbò yìí tó náà? Jankara rèé o. This is Jankara. This is Jankara o. Eh? Can you see?
This is bad o. This is not fair.
Look at suffering and smiling. Suffering and smiling. This is Jankara o. Ah, àwọn kan tó wọ́n fẹ́ fún president o. Wọ́n fẹ́ fún president o. Èkó tó ti rúfọ láti 1999 òun ṣìrè o. Wọ́n yànnà fún presidency o. This Jankara, suffering and smiling o. Ẹ wò àwọn tí wọ́n ní àtẹ wọn ò lè pàtẹ, àwọn tó pàtẹ wọn ò lè rajà. Ẹ́
Ẹ tún lọ wájú, ó sì pọ̀.
Òun rèé o. Wọ́n rèé o. Wọ́n lọ fún presidency. Wọ́n lọ fún presidency o. Ìlú wọn Èkó rèé o. Láti 1999 Èkó rèé. This is Jankara. This is Jankara. This is Jankara. Kẹrí àwọn tó gba ṣọ́ọ̀bù wọn lè ṣí ṣọ́ọ̀bù. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ìlú. Ẹ wo. Ẹ wo, suffering and smiling. Ẹ wo àwọn kan tó wà ń bẹ, wọ́n jókòó, wọ́n jókòó, wọ́n tajà. Àìsàn rèé o, àìsàn, àìsàn.
Audio Jungle. Audio.